Ó ṣe èmi o, ọba àwọn ló ṣe.
Gbogbo àwọn tí Saheed sì bú láyé mi lẹ́ni àkọ́kọ́ tó kọ́ bú. Èyí tó sẹ̀mí tó wá ju tèmi lọ ní tààfáà mi, bàbá mi ṣe yáda. Èyí tó sẹ̀mí tó tóbi ju tèmi lọ ní ti bàbá ọba lọ́ra tó gba bàbá wa yìí mọ̀ nílùú. Kódà mi sínú mọ́kàsì máa gbé tó gbé mi mọ́kàsì àwọn àpá bá kàtọ́jú ara wa. Èyí tó bá kọ́ máa fún àwa kàn wá.
Ọlọ́run fúnra ẹ̀ ló fọ̀ yín mọ́ ní tí ọmọ aráyé ń retí kẹ́ ẹ sọ látijọ́ yìí. Ọ̀rọ̀ yín wá ń jà káàkiri gbòòrò ọ̀rẹ́ nísìnyí. Gbogbo àwọn oníbìkú yìí, àwọn onísọkúsọ, Ọlọ́run wá sọ wọn sí. Ẹ sọ fún yín pé wá o, ó ṣe èmi o, ọba àwọn ló ṣe. Ó ṣe èmi o, bàbá àgbàlá gègé ló ṣe. Ọmọ àfáà wa, èyí tó bá ti kàn án, ó ti kàn ní. Bàbá ọ̀rọ̀ yẹn da púpọ̀. Ọlọ́run jẹ́mi ní ogun. Ẹ jẹ́ kí náà wọ́n dùn. Ẹ wá jẹ́ ọgbọ́n àbáwá gègé ní èyí tí ń gbọ́ àwọn èèyàn nu wípé àbẹ́ ẹ̀fìn lẹ̀ ni. Àbẹ́ ẹ̀kan sọ lójú ni, àbí kò dọ́kàn ni. Èyí tẹ́ sọ́jẹ̀ ta, ó jámọ̀ kó dọ́kàn. Àkọ́kọ́ ìjòkó ìtakọ̀ kí láàyè ìnàbà mọ́dìbò. Lẹ́ẹ̀kan sí. Lẹ́ẹ̀kan sí. Tí kẹfà ọba ọ̀rìn Ọlọ́run yà sí kọ́ ẹni náà.
لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله.
Bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, tó fi lóye wa ọlọ́mọdá.
رحمكم الله.
Ẹ má bínú. Náà, bí tó wà lẹ́yìn tí rí, àkọ́lé ọ̀rọ̀ mi láàrin ìṣẹ́kù kan sí méjì, òun gbé sọ́ra rẹ̀. Sọ́ra rẹ̀. Sọ́ra rẹ̀. Tí wọ́n bá ní kó sọ́ra rẹ̀, máa tẹ̀lé mi o. Sọ́ra rẹ̀, Ọlọ́run ò ní sọ, Ọlọ́run bí sì kọ́dà kó sọ, ìwọ ni obìnrin kò sọ́ra rẹ̀, ìgbọ́dọ̀ ti pọ̀.
حياكم الله.
Ó wàá sọ́ra rẹ̀ lọ́nà tó mẹ́ka yìí, ní ọ̀nà jíjẹ, ní ọ̀nà mímu, ní ọ̀nà rìsí.
رحمكم الله.
Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yẹn wàá sọ́ra rẹ̀ ń bẹ̀. Tó bá ti sọ́ra rẹ̀ lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ̀gbin ò lè kàn ẹ́, ìdọ̀tí ò ní kàn ọ́. Tó bá fẹ́ kàn ọ́, Ọlọ́run sọ màláíkà mímọ́ kalẹ̀, àwọn áńgẹ́lì mímọ́ láti sánmà tí wọ́n gbẹ́kù lára rẹ̀.
إن شاء الله.
Sórí ọ̀nà mẹ́ta náà ni wọ́n ti bẹ láyé tí ẹ gbọ́dọ̀ pé tí ẹ bá ti pé èyí ó yege. Àkọ́kọ́ ní ti bẹ láàrin rẹ sọ́lọ́run, mọ́jì ó bàjẹ́. Ẹlẹ́ẹ̀kejì ní ti bẹ láàrin rẹ séèyàn, mọ́jì ó bàjẹ́ látọ̀dọ̀ tiẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ní ti bẹ láàrin rẹ síra rẹ.
Ìtí ń bẹ láàrin rẹ síra rẹ mọ́jì ó bàjẹ́.
Olólẹ́ẹ̀kẹta. Tó bá bá mi lọ sínú Suratu Yunus, àyà 100, Olúwa ń sọ yí pé.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما كان لنفس أن تؤمن إلا بإذن الله ويجعل الرجس على الذين لا يعقلون.
Ìwọ̀ tí ń bẹ láàrin rẹ àtọlọ́hun, òun ni kó má jẹ́ kí gbàgbọ́ rẹ ó bàjẹ́. Alladhina la ya'qiluna al-ibada wa la ya'qiluna al-mu'amalata baynahum wa bayna Allah. Àwọn Ọlọ́run bá wí bẹ̀rù. Ẹni tí ń bá ti ń já sí pé kò mọ Ọlọ́run pè, kò mọ Ọlọ́run sáájú lásìkò ìnira, kò mọ Ọlọ́run ráwọ́ àṣẹ sí lásìkò ìdẹ̀ra, tábọ̀wọ̀ bá kàn yóò rọrùn lòmíì, irú àwọn ẹ̀ la ya'qiluna al-ibada. Alákọ̀ọ́kọ́ nìyẹn.
Alákọ̀ọ́kọ́ lónìí.
Ẹlẹ́ẹ̀kejì tí ń bẹ láàrin rẹ sí ọmọlàkejì. Bá mi lọ sínú Súrọ́tù Tọ́wà. Ìtì ń bẹnu Súrọ́tù Tọ́wà, àyà 95. Tẹ́wájú, tẹ́wájú.
سيحلفون بالله لكم إذا انقلبتم إليهم لتعرضوا عنهم فأعرضوا عنهم إنهم رجس ومأواهم جهنم جزاء بما كانوا يكسبون.
Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì nu, ṣọ́ra rẹ lórí ibi tó máa rìn sí. Ṣọ́ra rẹ lórí alábàárìn. Ọmọ mi dá láti ilé ìwé, ọmọ rẹ ní. Nígbà tó délé ìwé ló dọmọ wèrè.
حياكم الله.
Ọmọ mi dá láti ilé ìwé kó tó wọlé kí ọmọ dáadáa ní. Ẹ̀sọ́ àyè tẹ́ ọmọ yín sí lásìkò yìí. Àwọn àyè ń ṣòkòtò péńpé ẹ má fọmọ síbẹ̀. Ibi tó wá ṣẹlẹ̀ sí ṣọ́kà mẹ́ṣọ́ adébọ̀bọ́lágbàjì àgbà. Tó bá rọrùn fọ́mọ ènìyàn kó sọ ara láti ibi tí ó gbà jáde sáyé gan, kò bá dákọ́ mọ́ sára fún. Àmọ́ wọn ò lè sọ́ra fún ibi tí ó gbà jáde. Àtọ́lẹ́mú ummaka al-bida'a wa zira karti dọ́à.
حياكم الله.
Ọlá pé àmì tó àmọ̀gbà tá a wáyé láti Yọnu bí ta ti jáde, ó sì pé wa, a sì dúpẹ́. Àmọ́ sọ́ra ibi tó máa rìnrìn sí, àwọn tó bá máa rìnrìn sí ọ̀dọ̀ wọn tí wọ́n bá kó bá ọ, tí wọ́n kò rí jísù bá ọ, ẹ̀gbin ìdọ̀tí, ṣọ́ra fún wọn. Àkọ́kọ́ ẹ̀gbin, ẹ̀kejì náà ẹ̀gbin, ojú méjì. Ẹlẹ́ẹ̀kẹta, bàbá mi lọ sínú Súratu Al-Anbiya.
قل لا أجد فيما أوحي إلي محرما على طاعم يطعمه إلا أن يكون ميتة أو دما مسفوحا أو لحم خنزير فإنه رجس أو فسقا أهل لغير الله به.
Ó tó ẹlẹ́ẹ̀kẹta nu, ìtì ń bẹ láàrin rẹ síra rẹ, sọ́ra ní tó mọ̀ fi sẹ́nu. Àfáà ṣe ń jẹrẹ ẹlẹ́dẹ̀, àfáà ṣe ń lo ọtí láti fi lo oògùn, àfáà ṣe ń wọlé ní gbogbo tó lò tí ó bà ní kíámà rẹ jẹ́, tí ó kó ẹ̀gbin sí ọ lára, ṣọ́ra fún. Ẹ̀gbin yìí ni ò sí lára ṣéwù, kò sí tọ́mọlá yóò rò ó ṣéwù. Ọlọ́run fúnra rẹ̀ ní sọ ẹ̀gbin, ní sọ àwọn mọ̀lẹ́kà mímọ́ kalẹ̀ láti fọ ẹ̀gbin yìí mọ́. Wọ́n máa gbọ́ níparí, ẹ̀gbin tó bá yìnyín lára ní ẹ̀gbin ti di àárín èèyàn sọ́lọ́run, èèyàn nígbàgbọ́. Ẹ̀gbin ẹlẹ́ẹ̀kejì tó bá yìnyín lára ní ẹ̀gbin ibùrìsí tí wọ́n kó rẹ̀ yàn, tí wọ́n lẹ̀ mọ́yàn tó ṣe rẹ́gí, ó di méjì. Ẹ̀gbin ẹlẹ́ẹ̀kẹta òun ni ẹ̀gbin tó yẹn fi sẹ́nu. Mẹ́tẹ̀ẹ̀ta yìí, ǹjẹ́ èèyàn lè gbé kúrò lára? Jẹ́ kí n sọ fún ọdọ àkọ́kọ́ yìí ọ̀nà, omi ò lè fọ ẹ̀gbin mọ́, omi kò lè fọ ẹ̀gbin mọ́. Yóò fọ ẹ̀ hábàṣú wà hókùnmù lè hábàṣú bí mutlak. Wọ́n ní tó yẹ sí pé omi bá lè gbé ẹ̀gbin kúrò lára ni, tábà tábà ìgbé ẹ̀bá tí ó máa rùn ní àtẹ́lẹwọ́ wa. Àmọ́ torí pé omi ò lè fọ ẹ̀gbin mọ́, Ọlọ́run ní máa ń sọ nǹkan kan kalẹ̀ láti sẹ́mọ̀. Kí ni wọ́n wá yí ẹ̀mí wa kúrò níbi ká máa rò pé àbọ́mọ́ àdúgbò mọ́, ẹ̀mí wọ́n wà gbà kó ti mọ́. Kí ni Ọlọ́run sọ sí ọba wa àgbọn ní kìkì pàlà láti débẹ̀ tí ń lọ ayé. Ni yóò dé hílá kúmọ̀ rí jísà àlà níbẹ̀ẹ́tì. Bàbá àlùmísíkìn wà yóò tọ́ ìhìrá kan.
تطهيرا.
Bàbá pè ní àlà níbẹ̀ẹ́tì, àwọn èèyàn tún mọ sọ pé a ṣe pè é bẹ́ẹ̀.
حياكم الله.
Ẹni tó kù táwọn wò láyé lónìí nípò ànábì bàbá wọn wà lọ́rùn.
شيخ.
Mẹ́ta náà wáyé ọ̀nà tí wọ́n fi jẹ́ àlùbẹ́sì, yálà kó já sí pé ọba àlọ́rin ó jẹ́ olóyè wọn, àbí ó jáde wọn, àbí ó jọmọ wọn.
الله.
Wọ́n tẹ̀ ìtàlẹ̀ jẹ́ inú tó bá wá rí bẹ́ẹ̀, Ọlọ́run bá wá kẹ́ bàbá alágége.
Bàbá Alágége.
Bàǹtàǹtàǹtà nílùú tọ́wọ̀ pa wá bí. Ẹ̀rí ó rí wípé bàbá Mufti di yàrá nísìn ọmọ àbára gégégégégé ni wọ́n. Tí ó dàrú, Ọlọ́run bá wá kẹ́ bàbá alágége. Àyà lórí àpèrú ṣoge tí wọ́n fi mímọ̀ dára pẹ̀lú gègé. Sàlẹ̀ fún ìkẹ́ bàbá alágége.
Ọlọ́run bá wà ní bàbá Alágége. Àyà lórí àpérú Wọ́n ní bẹ́ẹ̀ lára pẹ̀lú gègé.
Wọ́n ti kọ́ orúkọ àwọn
Sàlékún ìkẹ́ bàbá Alágége.
Ọlọ́run bá wà kẹ́ bàbá alágége. Àyà lórí àpèrú ṣoge. Wọ́n fi mímọ̀ dára
pẹ̀lú gègé.
Sàlẹ̀ fún ìkẹ́ bàbá alágége.
Ọlọ́run bá wà kẹ́ bàbá Alágége. Àyà lórí àpérú sóde. Wọ́n ní bẹ́ẹ̀ lára pẹ̀lú gègé. Sàlékún ìkẹ́ bàbá